Bẹ̀rẹ̀ láàrin Tóyìn Abraham àti Ọdúnládé Adékọ́lá. Òdú ní iléeṣẹ́ Revolution Property, ìyẹn iléeṣẹ́ tó ń ta ilé tí wọ́n ń ta ilẹ̀. A gbọ́ pé iléeṣẹ́ náà ti wọ gbèsè ńlá báyìí, tí gbèsè yìí sì ti fẹ́ sọ gbajúmọ̀ òṣèré tíátà obìnrin nì, ìyẹn Tóyìn Abraham Ajẹyẹmí, di èèyàn burúkú lọ́dọ̀ àwọn olólùfẹ́ ẹ̀. A gbọ́ pé Tóyìn ní aṣojú iléeṣẹ́ yìí, kódà àwòrán rẹ̀ ló wà lára àwọn pátákó ìpolówó iléeṣẹ́ náà, nítorí Tóyìn ní púpọ̀ nínú àwọn oníbàárà iléeṣẹ́ tó gbajúmọ̀ nínú títà àti rírà ilẹ̀ mọ̀ tí wọ́n fi bá wọn dòwò pọ̀. Ṣùgbọ́n lójijì ní iléeṣẹ́ yìí yíwọ́ Tóyìn dànù, tí wọ́n sì tún mú Ọdúnládé Adékọ́lá gẹ́gẹ́ bí aṣojú wọn. A gbọ́ pé iléeṣẹ́ yìí bà Tóyìn jẹ́ fún Ọdúnládé, ṣùgbọ́n tí àṣírí ti padà tú pé iléeṣẹ́ náà ti wọ gbèsè rẹpẹtẹ. Ọ̀gá àgbà iléeṣẹ́ náà, Ọ̀gbẹ́ni Bámidélé Ọ̀nàlájà, la gbọ́ pé ó ní dojúkọ lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ ìwé ilẹ̀, èyí sì mú kí ọ̀pọ̀ tó ra ilẹ̀ lọ́wọ́ wọn máa gbé Tóyìn ṣẹ́ èpè ńlá lọ́sàn-án àti ní òru. Tóyìn tí wàá jẹ́ kó di mímọ̀ fún Ọdúnládé Adékọ́lá pé pàṣán tí a fi na ìyáálé ń bẹ lókè àjà fún ìyàwó, àti pé oyè tó kan ará Ìwó ń bọ̀ wá sọ́dọ̀ ará Ẹdẹ, àti pé kò dára bí Ọdúnládé ṣe nígbàgbọ́ nínú ohun tí iléeṣẹ́ náà ń sọ kiri nípa òun. Bẹ́ẹ̀ ló ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé iléeṣẹ́ yìí ló ní ìṣòro, kì í ṣe òun, àti pé káwọn èèyàn má ṣe pe òun lórí aago láti máa ṣépè fún òun mọ́, nítorí aṣojú iléeṣẹ́ yìí ni òun, àti pé ní báyìí tí iléeṣẹ́ náà ti ń lo Ọdúnládé gẹ́gẹ́ bí aṣojú wọn tuntun, òun kò ní ìṣòro pẹ̀lú iléeṣẹ́ náà àti Ọdúnládé.